Wàhálà ti dé, wàhálà ti dé. Ẹ̀yin tẹ́ bá mọ̀wé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí sí gbogbo àwọn èèyàn yín ní Nàìjíríà. Ẹ bá mi share fídíò yìí nítorí Ọlọ́run. Wàhálà ti dé o, wàhálà mi lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹ lọ́mọ ní Nàìjíríà, tàbí tí ẹ mọ̀ wípé ẹ ní èèyàn tó ń lọ sí yunifásitì ní Nàìjíríà, tàbí tó ń lọ secondary, tó ṣà ń kúrò nílé, tó ń jáde lọ, pàápàá jùlọ tẹ lọ́mọ obìnrin, ẹ jọ̀ọ́, ẹ̀yin ní fídíò yìí wà fún o. Mi ò lè dá á. Kábíyèsí Elédùmarè, ẹ jọ̀ọ́, bá mi pín fídíò yìí nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho tí wọ́n ń fojoojúmọ́ sọ, ara ẹ̀ rèé o, ó ti ń ṣẹlẹ̀ o. Chief Sunday Igboho, the man who saw tomorrow, the man who saw almost everything. Ah, Ìgbòho òòṣà, owó baba dami, ọmọjọmọlọ, aláàánú mẹ̀kúnnù. Ara àwọn ìjà tí bàbá yìí jà rèé o. Ara àwọn ìjà tí bàbá yìí tí wọ́n ń jà ló délẹ̀ yìí o. Ara àwọn ìjà tí bàbá yìí jà òun ló délẹ̀ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa bó káàdì ṣó yìí, ẹ jẹ́ ká máa share nítorí Ọlọ́run, torí eléyìí ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́. Ah! Ẹ jẹ́ ká máa share. Ẹ jẹ́ kí n play orin bí i 1 minute, kẹ́yìn máa fi share ṣó yìí lọ, kẹ́mi náà bẹ̀rẹ̀ sí ní share, torí ó ní kọ̀ọ̀kan tó wà very very important tí mo mú wá fún wa lénìí. Lágbára Ọlọ́run, a ò ní fojú sunkún ọmọ o. Lágbára Ọlọ́run, a ò ní ṣe àṣedànù. Lágbára Ọlọ́run, a ìbànújẹ́ ò ní wọlé wa. Ìgbòho ṣáà ti sọ gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà kan fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ láyọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pé níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlàtòrò dúdú, kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Ah, ẹ̀yin abiyamọ ayé, ẹ wá yá mi létí yín. Ah, ẹ̀yin abiyamọ ayé, ẹ yá mi létí yín. Ọdún ti dé, lágbára Ọlọ́run, a ò ní fojú sunkún ọmọ.
Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run Elédùmarè, ẹ ò ní fojú sunkún ọmọ. Àtẹ̀yin tẹ wà ní Nàìjíríà, àtẹ̀yin tẹ wà ní diaspora, ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá wí jù, ẹ̀yin ní ẹ̀yin òbí tí ẹ lọ́mọ ní Nàìjíríà tó ń lọ sí school, bóyá ẹ wà nílùú òyìnbó ni o tàbí ẹ wà ní Nàìjíríà pẹ̀lú wa ń bíbà, ẹ ní láti wà very very share this video to save millions of people. Ah, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n máa ń fi ojoojúmọ́ pariwo fún wa wípé kò sí nǹkan tó lè dàbí tí a bá gba ilẹ̀ wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, torí pé bóyá ẹ nífẹ̀ẹ́ bàbá yìí àbí ẹ kórìíra bàbá yìí, kò kí ń jẹ́ kí ẹ wo ẹ̀kọ́ tó wà nínú ọ̀rọ̀ tí bàbá yìí máa ń fi ojoojúmọ́ sọ. Now, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ níbí báyìí. Ọmọléèwé OAU, OAU, mi ní fẹ́ mi sọ torí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi lẹ mọ̀ wípé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi bí kò ṣe wípé kí a gbọ́ láti ibi tó bá ti ṣẹlẹ̀. Fún ìdí èyí, I'm going straight to the point. Mo máa kà á jáde láti newspaper fún gbogbo wa. At least newspaper ò ní parọ́, national newspaper. Màá lọ wá pépà kan jáde nísìnyí, àbí kí tiẹ̀ ka The Guardian ni. Ẹ jẹ́ kí n ka national newspaper náà ni màá kà. The Nation paper ni màá kà fún wa. How 18, ẹ máa gbọ́ o, how 18-year-old OAU student was kpai for oògùn owó. Àwọn English terms kan wà tó jẹ́ pé Yorùbá ni màá fi sọ nítorí terms and conditions platform tá a wà yìí. Now, the police have given insight into how an 18-year-old undergraduate student at Obafemi Awolowo University, OAU, Ile-Ife, who was initially deemed missing, was kpai and his head tourists harvested and sold for ₦100,000. Ṣẹ̀rí bẹ́ẹ̀, ṣe rí ibi tí Nàìjíríà burú dé nísìnyí? Orí, ọwọ́, waist èèyàn, 100,000. Ẹ máa gbọ́ o. Quadri Salami was last seen on November 8, 2023 by the family when he was nowhere to be found. Nígbà tí wọ́n wá tí wọ́n rí, his father reported the matter at the Keta Divisional Police Headquarters on November 14. Ẹ máa gbọ́ o. However, after week if painstaking investigation and detective unraveled the mysterious disappearance and located a shallow grave where the boy remain were interred on December 6, ìyẹn àná. The arrest of Hakeem Usman, who was in possession of the victim phone, implicated another suspect, Ifadowo Niyi, which exposed they committed the heinous crime by wọ́n kun ọmọbìnrin yẹn kúnnukùnnu, wọ́n yọ orí sọ́tọ̀, wọ́n yọ ẹsẹ̀ sọ́tọ̀, wọ́n yọ ṣàkì sọ́tọ̀, wọ́n yọ abọ́dì sọ́tọ̀, wọ́n yọ oríṣiríṣi ẹ̀yà ara ẹ̀ sọ́tọ̀tọ̀ tó lòdì sófin. Read also: OAU staff club to honour Adebayo Williams. A statement by the Ogun Police spokesperson, SP Omolola Odutola, read: "The Ogun State Police Command has unraveled the disappearance of one Quadri Salami, male, 18 years old, a 100 level student of Obafemi Awolowo University, whose father reported at Keta Police Station on the 14th of November 2023 as a case of missing Person that since the 8th November he had not seen his eye on his son, and all efforts to locate him proved abortive. The Commissioner of Police, CP Alamutu Abiodun Mustapha, made a significant breakthrough today, the 6th of November 2023, when he personally led a team of tactical squad to Mile 6 in Ajebo area of Abeokuta to a shallow grave to exhume the decomposing body part of the deceased. After a tracking clue beamed at one Akeem Usman, male, who was arrested in possession with the victim phone, he implicated one Ifadowo Niyi, male, that both of them committed the crime by gígé ọmọ yẹn sí wẹ́wẹ́. The victim, one Quadri, and dismembered his vital parts for oògùn owó purpose. Ifadowo went away with Quadri's orí and his two wrists and paid the sum of ₦100,000 into Akeem Usman account, a proceeds from the sales of ẹ̀yà ara ènìyàn. The suspect thereafter continued to sell the victim ẹ̀yà ara on demand to internet fraudster and wọ́n sin the heart, two leg and flesh inside a plastic rubber for oògùn owó and used the remaining parts for àwúre, a crime against humanity. Among their confession statement, the two admitted that they have used four other ẹ̀yà ara ènìyàn, orí èèyàn, fún oògùn owó, oṣólẹ̀, àwúre, nǹkan kan. The suspects are now in Eleweran at State CID for continuation of the secret investigation and will definitely be prosecuted. The CP remain committed to ensuring that the justice is served and will continue to investigate further to bring all perpetrators to face the full extent of the law, stating that such criminal involvement endanger innocent life, urging parents to collectively work together with the police in Ogun by giving volunteer information to eradicate such nefarious practices. Now, this is a very serious information. Information eléyìí, information tí gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ ní láti share, tó gbọ́dọ̀ lọ viral. Ẹ̀yin tí ẹ bá lọ́mọ ní Nàìjíríà, mo tún tún sọ, ẹ̀yin tí ẹ bá ní family ní Nàìjíríà, mo bẹ̀ yín, mo rọ̀ yín kí ẹ wo fídíò yìí, kẹ́ share, kẹ́ jẹ́ kó lọ viral, torí pé ewu bẹ lóko ló ń gẹ́ báyìí. Àwọn ajínigbé, afiniṣòwò, afẹ̀mí ẹni ṣòfò, wọ́n ti pọ̀ báyìí báyìí, wọ́n dẹ̀ ń ṣọṣẹ́ káàkiri. You have to send this video. Ẹ̀yin náà ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n lọ ṣe yìí. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ọmọ èmi àti yóò ní di àwátì. Gbogbo nǹkan yìí làwa ṣe dìde tí a sọ pé ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá wa, kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀. Báwo ni ò bá ṣe dá tó, tó bá jẹ́ bó ṣe ṣiṣẹ́ lórí eléyìí ni wọ́n ṣe ń ṣiṣẹ́ lórí gbogbo kidnapping and other crimes, kò bá dà. Àwọn tí wọ́n hùwà yìí nísì, inú mi á dùn tó ìjọba Ogun State, mo kí yín kú iṣẹ́ takuntakun lórí tẹ̀ ń ṣe yìí. Ẹ kú iṣẹ́ takuntakun. Mo máa ń sọ fáwọn èèyàn wípé tí àwọn olóṣèlú tó bá fún àwọn ọlọ́pàá ní àyè àti ìṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n máa ń ṣe é. Àwọn olóṣèlú la gbọ́ pé wọ́n ní wọn kì í jẹ́ káwọn ọlọ́pàá àbáwọn security kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. These are reasons why we are shouting that ìlú ò rọrùn. Mi support ìwà tí ò dá, ẹ má ṣì mí gbọ́ o, but something led to all this. Something led to all this.